Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Mi ò invite friend.
Káàró tí ẹ ti ń wò wá, tẹ ti ń gbọ́ wá, ẹkúlé ní àkàrà lé o, ẹ̀rọ wa ní àkí àwọn tí ó ń bẹ lójú ọ̀nà. Aṣọ àwọn bàbá rẹ ni o, bàbá wa, bàbá olóyin Ṣẹ̀san Adéwùsì Táńtọ́lọ́hún, bàbá olóyin original, bàbá tí wọ́n ti lọ sí gbà, wọ́n ti lọ sí gbòòrò láti lè tún fi mọ̀ nípa agbára Yorùbá, agbára Yorùbá, ohun ẹnu Yorùbá. Bàbá, tá a bá sọ nípa agbára Yorùbá, níbo la lè gbélé kà, bó la lè fi ilé tì sí lónìí tá a bá sọ nípa agbára Yorùbá?
Yorùbá ní agbára. Agbára ń bẹ. Ṣé tí Yorùbá bá dákẹ́ báyìí, tí wọ́n ti pa mọ̀ sọ̀rọ̀, mẹ́wàá ń bẹ níkùn wọn. Yorùbá ní agbára o. Tó Yorùbá sú, Yorùbá lè sọ pé kọ́ máa ń rọ̀ wà lẹ́kùn sí ní rọ̀. Tí obìnrin bá lóyún nú, tó fẹ́ bímọ, tí wọ́n bá pè lórúkọ tí jẹ́ ọmọ yẹn, tó bá mórí wálẹ̀ tẹ́lẹ̀, tó bá fẹ́ mẹ́sẹ̀ wá, tí wọ́n bá pè ọmọ yẹn lórúkọ tí jẹ́, yóò Yí padà, yóò mórí wá ni.
Yóò padà.
Bẹ́ẹ̀ ni tẹ́jọ́ bá bú yẹn jẹ́ ńgbà táwa wà lóko, àwọn ò lọ síbi tó tá a lọ, ẹsẹ̀ yẹn á dì ní bandage, ẹ̀yìn okùn èkìsà bá a bá lásọ ẹnìkan á fà á ya ní ìsìn, á wàá so torí ẹsẹ̀ náà lejò tí bú yẹn jẹ bíi gìgísẹ̀ tàbí lórúnkún, á wàá so èkìsà mọ́ kí
Ejò èsè yàn lọ́wọ́.
Sábà sóyàn lọ́wọ́ nígbà tí ìsèkó fò mọ́ yàn, ibi téèyàn ti ń rìn lọ ni téèyàn bá tẹ̀ mọ́lẹ̀, Gìgísẹ̀ ló ti máa ń bú yàn jẹ tàbí kó orúnkún.
Ẹsẹ̀ náà.
So tẹ́jú bá bù wá jẹ lóko yẹn, á wà wá èkìsà, táwa ṣe tèrè èkìsà, aṣọ ẹnìkan láfàyà, á wà so okùn mọ́. Tábà rókùn èkìsà tá a ya aṣọ ẹnìkan, á wà so mọ́ kí orú ejò kọ́ mọ́ bá wà síbi ẹ̀mí.
ẹ̀mí Òkè bí ẹ̀mí èèyàn.
Kọ́ mọ́ wá bí ẹ̀mí èèyàn. So tá a bá ti so, tá a fi gbé dábúlé, nǹkan kò ní ṣe. Tá a bá dábúlé, bíléèdì láwà wá, á wà sí gbẹ́rẹ́ sí i, á wà pe àyájọ́ sí i pé alápàṣà, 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 ṣebí lápàṣà ni wọ́n ti bí ọlọ́mọ, ẹran gbígbẹ náà ni ọmọ jẹ, ẹran tútù ọmọ èèyàn lọ́mọ jẹ yìí, mọ́jọ tá mọ́jọ oró, oró ejò yẹn yóò máa jáde ni.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Pẹ̀lú gbólóhùn tẹ́ pé.
Bẹ́ẹ̀ ni, a sin, a máa fi bíléèdì, a fi sin, a wà já taari méje sẹ́nu. Tá a bá já tẹ méje, a wà ká alápàṣà, alápàṣà, ṣebí lápàṣà náà ti bí ọlọ́mọ, ẹran gbígbẹ náà ni ọmọ jẹ, ẹran tútù ọmọ èèyàn lọ́mọ jẹ yìí, wà lẹ́tàlẹ̀ mẹ́jọ tá mẹ́jọ oró, oró ejò yẹn dẹ̀ mọ́ jáde báyìí. Kan sọ́sibítù kan tá a fẹ́ lọ, wà lẹ́tàlẹ̀, oró ejò jáde.
Tọ̀hún ó sì gbádùn.
Yóò sì gbádùn. Abárẹ́bọ lóríta, àbúrò mi kan mo pè é pé ọ̀rán tí gbà tá a máa lọ sùkúù jọ̀hún, tá a máa ẹbọ oríta, tá a bá rówó ń bẹ àtẹ̀yìn, á jókòó tí a jẹ torí àyájọ́ àbàtà pè sí. Bẹ́ẹ̀ ni.
Ló kó lábúlé lọ́hùn gbà náà.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti débẹ̀ bẹ́ẹ̀ la sọ pé bọ́ nípa ẹlẹ́bọ àṣàṣì nípa lásàṣì.
Bàbá,
òkìtì ọ̀gá orí ara ẹ̀ ní jìn sí kákọ́ rẹ̀ níṣẹ̀lẹ̀.
ẹ dárúkọ Ẹ dárúkọ ewé, ẹ dárúkọ ewé Ẹ̀yìn lólobé so.
Ẹ̀yìn lólobé so.
Ah.
Ewé wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ ṣe rí ewé ọ̀hún ní ẹ̀yìn lólobé so, ṣe rí iṣẹ́ tó ń ṣe pọ̀ díẹ̀ láàsọ. Tí wọ́n bá táyàn lọ fà, tó bá ní kinní ilé, a lè fi ọtí rẹ. Ẹni tí ò bá kí ń mu ọtí, ẹ jẹ́ kó fi 7 Up rẹ. Tá a bá fẹ́ rẹ sínú ìgò, ìdí ẹ̀ yìí là á jẹ́ kó fi wọ inú ìgò.
Yóò Yóò wọnú ìgò.
Yóò kọ orí ewé yìí, yóò kọ sókè. Ṣe rí ewé yìí, tí ẹ bá wò èso ẹ̀, ẹ̀yìn ewé ló wà. Gbogbo ewé, gbogbo igi nígbó, èso wọn máa ń wà lókè ni, ṣùgbọ́n eléyìí, ẹ̀yìn ni èso tiẹ̀ wà, ni ló wà lẹ́yìn ewé yìí wẹ́rẹ́wẹ́rẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ pè ní ẹ̀yìn lólobé so.
Ní wọ́n fi ń pè lẹ́yìn lólobé so. Béèyàn bá jẹ gbèsè, àbísọ́wọ́ ni ó pè. Ìjẹ̀bú bá jẹ gbèsè, wọ́n á ní jẹ̀bú ọ̀sán. Bó ṣe wà yìí, tẹ́ ẹ̀ bá ní ìnáwó tó fẹ́ ṣe patí, tó bá lè rí rẹ sínú sinapu àbí nínú mineral station, tó bá mú, àṣírí ó bò. Ẹlòmíà ní ìnílé ìwádìí ìnáwó ẹ̀yẹn o, bẹ́ẹ̀ jẹun fẹ́ ní nǹkan kan, ó fún ní nǹkan kan.
Bí wọ́n ti mọ lájọ fún un.
Bí wọ́n ṣe dájọ́ fún un.
So wọ́n tún fún ṣe gbèsè.
Wọ́n fi ń san gbèsè. Tá a bá jókòó lódìdí atari, wọ́n fi ń san gbèsè, á fi pè jẹ̀bù sí i. Bó ṣe wà yìí, Tí wọ́n bá táyàn lọ fà.
Ẹ bá fi síbi dáadáa káwọn èèyàn rí.
Ó ní o.
Ẹ fi sí kámẹ́rà.
Ẹ̀yìn ló bẹ́ so ó ní ṣe rí tí wọ́n bá táyàn lọ fà tó bá rí inú ọtí. Ṣe rí tí wọ́n bá táyàn lọ fà, tó bá rí ewé yìí, tó bá rẹ sínú sinapa bínú 7 Up, tó bá mú, yóò máa tọ ìtọ̀ yẹn jáde ni, yóò tó rú ọ̀fà yẹn jáde.
Yóò tọ́ Jáde.
Wàláì, tí wọ́n ń sa àṣàṣì náà ń pè lọ fà.
Àtọ́ bá sọ wọ́n sọ láta ńkọ́, ìtàn sọ láta.
Nǹkan kan náà ni wọ́n ta lásà.
Àtọ̀fà Àtata.
Wọ́n lu yẹn bá tọ́ láta, wọ́n ta ló fa àṣàṣì náà ni. Tó bá nílé ẹ wọ́n bá wà mú déédéé, wọn ò ní rántí ṣe bẹ́ẹ̀ fún un tó lẹ́yìn lẹ́yìn ló bẹ́ so. Tá a bá ń jẹ̀kọ́ àdáríjẹwé ni wọ́n fi fún lọ́wọ́ tiẹ̀.
Ẹni tó bá ti ń mú tẹ́lẹ̀ náà tó ti domi ara àtẹ̀jẹ́ ara.
Tó mú tẹ́lẹ̀ Báwo ní dọ́dọ̀ rẹ̀, wọ́n fún lọ́wọ́ tiẹ̀ ni. Ẹ wò, lẹ́yìn lẹ́yìn ló bí so. Tí lágbájá bá dé, kíní kan láfi bí ọtí ẹ̀, tó bá dé, wọn ò ní rántí sáàfù ẹ̀. Ẹlòmíì ni wọ́n sáàfù ló ń jẹ yẹn. Ìfì kíní kan sórí àga tí lágbájá bá dé, yóò fi lọ lẹ́yìn lẹ́yìn ló bí so bó ṣe wà yìí.
Bàbá sọ̀rọ̀ ni wọ́n máa jẹ́ kí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ fún yàn ńkọ́ tí ò sí Kí wọ́n máa gbóre kọjá yẹn.
Kò dí lọ́wọ́. Kì í ṣe mọ́dàrí kan, kò ń ṣe mọ́dàrí kan. Béèyàn bá fi rẹ ọtí tàbí fi rẹ 7 Up ní tá a sọ, tó bá mú déédéé, nǹkan ọmọkùnrin rẹ̀ ó tó máa sí dáadáa. Ara ṣẹ́ tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, mo sọ pé lè jó pẹ̀lú di ata rẹ̀. Ẹ bá jẹ gbèsè, ẹ bá jẹ gbèsè yẹn, ẹyin sísè yẹn mi jẹ ẹyin sísè, ẹ yóò bọ ẹyin. Tó bá bọ ẹyin, ìbáṣà Gíríkì, ìbáṣà tìbílẹ̀, ẹ tìbílẹ̀ scarce, kó bọ́tà Gíríkì, ẹyin sísè, kó bó èpo ẹ̀, kó wá bu kínní powder yìí, kó bù sọ́wọ́, kó máa fẹ́ ẹyin kan, kó fi jẹ́, kó mumi lé lórí. Bí kì í bá mutí, bá dẹ̀ mutí, kó mutí lé lórí, àṣírí rẹ̀ ò lè tú. Onígbèsè inú kó onígbèsè bòyín gbèsè yẹn, tàbí kẹ́ ẹ rí owó lọ́nà kọ́nà kẹ́ ẹ sanwó yẹn.
Kó san gbèsè yẹn.
Tí ẹ bá wá ní mọ́tò tó ń gbé lọ lẹ́xpress, táwọn kan wá ní àwọn ń gba mọ́tò ní o, wọ́n ń ṣe o, wọ́n ń jí wọ́n ń gbé ní o, sẹ́rẹ̀ tó bá lọ sẹ́yìn, bí Ọlọ́run ṣe ń bẹ láàyè ẹ̀, yóò lọ tán. Abẹ́rẹ́ ọ̀lọ́kọ́nù òkun tó di wọ́n mọ̀ bí léèrè pé wọ́n lè gbà express ọ̀nà Ìbàdàn mo gbà. Ah, aago mélòó? Aago báyìí ni tí mo sọ̀rọ̀ tí pé àbúrò mi kan sì pè mí táyà báyìí, tí mo dáhùn, tí mo rí pé lójú ọ̀nà wọ́n táwọn yẹn náà jí àwọn báyìí gbé, ìwọ ti lọ tán tiẹ̀. Inú kó o ní flat tire àbí kankan ṣẹlẹ̀, kíkiní yóò fi ṣẹlẹ̀ tán, àbí kankan kan dẹ dúró lójú ọ̀nà ní nǹkan kan ṣẹlẹ̀, ẹnìkan lè pòun fẹ́ tọ̀ o, tẹ páàkì mi ẹ ti ń tọ̀ o, nínú kẹ́ ẹ lọ tán tàbí kẹ́yìn tó débẹ̀, kíkiní ẹ ti ṣẹlẹ̀ ni. Lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ so.
Lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ẹ̀ so.
Lẹ́ẹ̀ni, lẹ́yìn lẹ́yìn ló bẹ́ so. Burúkú ò ní ṣẹlẹ̀ sí yàn. Bọ́ bá jẹ́ pé èèyàn bá jí mú láàárọ̀ kó tó jáde, mọ́tò yìí ò lè lásídẹ́ǹtì.
Tí ẹ bá ti jí mú.
Kó jí mú kó tó jáde, tọ́ bá wá ẹnìkan nínú mọ́tò ló tiẹ̀ mọ́ ń gbé sí, ó tó ṣe bẹ́ẹ̀, ó fi 7 Up rẹ, ó wá gbé nínú mọ́tò.
Bàbá, ewé kan mú dání, ewé iye alọ́kọ́ láti lè iṣẹ́ ilẹ̀ ṣáà ti kọ́ àbílẹ̀.
Àwa la ní o.
Àbílẹ̀ Yorùbá náà.
Ẹ wà lẹ́kùlé kálukú ẹ̀kúlé, mo ti lọ tú wá ní ìsìn.
Agbára Yorùbá, agbára Yorùbá náà ni.
Àṣírí agbára Yorùbá ni. Ẹ wo kinní yìí, téèyàn bá so sínú oko.
Aṣáà pé ẹ fi pupa tó.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá fi aṣọ pupa sóbẹ̀, tó bá hàǹgẹ̀ sínú oko, àwọn tó ń dẹran kí yẹn, tí wọ́n bá fẹ́ wọnú oko kan.
Bàbá, ẹ fi síwájú kámẹ́rà kámẹ́rà rí.
Ẹ̀sìn kákò là ń pè. Kákò, kákò, kákò.
Kákò.
Ẹ̀rí pé kákò ni.
Igi lé ní àbẹ́mi àbí táyà?
Ah, kókó ẹ̀ náà ni mo pè òun.
Igi ni kákò ni.
Wọ́n lórúkọ tó ń jẹ́ nìyẹn.
Yes, àwọn míì máa pè ní kíní èso àpàṣà, wọ́n bá ti làbọ́lẹ̀ kíní inú ẹ̀nì ege ẹ̀yẹ ẹ̀ ní sẹ́tẹ̀ bá hàgẹ̀ ní oko, tí wọ́n bá ń dáná kí a tó ń dààmú.
Àwọn Fúlàní dáradára dáradára.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá na ọ̀pá síbẹ̀ báyìí, ọ̀pá yẹn á gbóná lọ́wọ́ wọn láti sọ fún wọn pé ọkùnrin lẹ́ni tó ní bí kì í sọ́dẹ̀ tó fọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun. Tí wọ́n bá ti mọ́pa wọn, á wá nà sí àwọn ẹran ọyẹ ẹja lọ bò míì.
O ò ní wo oko èèyàn.
Wọn ò ní wọ̀.
Ẹ bàbá, ẹ jẹ́ kán rí.
But ó tún láwọn kankan, ó tún láwọn kankan, àwọn kankan, àwọn kankan.
Wọn ò fi kankan kún mọ́. Bẹ́ẹ̀ bá hàǹgì ẹ̀ sínú aṣọ inú àmì hàǹgì ẹ̀ nu mọ́tò papọ̀, wọ́n kàn wá dọ́gbọ́n sọ́nù búùtù ni.
Iṣẹ́ òun ló ń ṣe inú mọ́tò?
Ọ̀wọ̀ náà ni.
Ọ̀wọ̀ ni.
Ọ̀wọ̀ ni. Ẹ fún mi lọ́wọ́ tèmi ohun bó ṣe wà yìí, tí wọ́n bá hàǹgẹ̀ sínú oko, àbúrò mi kan ní ń dààmú lóko, wọ́n ń dààmú lóko. Mu ní à, ó ní ń dààmú lóko, mu ń dààmú kẹ̀ lọ hàǹgì kínní yìí. Lẹ́yìn oṣù 3 mo bí, ó ní ọkọ tó ti òun, ó ní ń jẹ gbogbo ẹ̀rùn tí ẹ wá ń kọ́, ó ní bá mi wọn ò dọ̀dọ̀ mi, nǹkan kékeré ni o.
Bàbá, kàwé tẹ̀síwájú. Ọ̀kan lára àwọn tó ń wà bí wọ́n ní, "Hello sir, what is the leaf name?" Ewé náà ń bèrè, wọ́n ní kí lórúkọ rẹ̀?
Òun ní ń pè stone breaker leaf.
Stone
Stone breaker.
Stone breaker.
Òkè lédè òyìnbó.
Lédè òyìnbó.
Òyìnbó.
Tó ẹ̀ tó ń gbọ́ wa, wọ́n ní stone breaker leaf ló ń jẹ́ o.
Stone breaker.
Ṣé wọ́n ọmọ ọ̀rọ̀ lọ́rọ̀ àwọn eléwé wọn ni àbí ládùúgbò náà lè ti lè rí?
Bẹ́ẹ̀ bá bẹ léwé ọmọ lérí bá bẹ̀ wọn, wọ́n bá yàn já.
Àwọn báyàn já.
Ẹ̀yin pé ẹ dákun o, ewé ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so, ẹ wò.
Ewé ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so.
Ewé yẹn jọ mísìmísì, ṣùgbọ́n òun wá ń so lẹ́yìn, èso ẹ̀ wà lẹ́yìn lè yàtọ̀ sọ mísìmísì.
Bàbá, àwọn tó ń wò wá yìí, ẹ tó wà lóyìnbó náà wà ń bẹ, ẹ tó wà lamẹ́ríkà, tó wà gbogbo ẹ̀.
Àwọn agbára látọ̀lọ̀ fún yìí, tọ́lọ̀ fi hàn yìí, ẹ tó wà nílùú èbó, bó lẹ ṣe mọ́ ń kọ̀lẹ́ pẹ̀lú àwọn ẹ̀ báyẹn? Wọ́n ń pè yín ní bó lẹ ṣe fi nǹkan lọ́ní sí wọn?
Ẹ ṣe. Wọ́n ń pè wá, a dẹ̀ máa ń bá wọn send nǹkan. Ó lọ́jọ́ tá a máa ń lọ sọ́dọ̀ àwọn oní tí wọ́n máa ń fẹ́ ránṣẹ́ every Tuesday. Ẹ̀ ń bá bẹ̀ wá irú kínní yìí, àmì àmọ́ bẹ̀ wá.
Ẹ ti wọn package ẹ wọn rẹ.
á Package ẹ̀. A lè fi ọtí rẹ, a lè fi Seven Up rẹ pé àwọn ọ̀fọ̀ tí o dádì o, a dẹ̀ fi rẹ. Tá a bá gbé fún wa báyìí, ẹnìkan béèrè kínní yìí, a dẹ̀ send ẹ̀ sí, ó ń wo program báyìí.
Sílùú èbó.
Ìṣú ìlú èbó, bẹ́ẹ̀ ni.
Ìjọ tiẹ̀ ní gbólóhùn tẹ máa ń pè ránṣẹ́ sí wọn?
Sóṣì
Ó ní gbólóhùn.
Àní pé ẹlòmíì jẹ́ pé tí ò nílò Bóyá gbólóhùn nìkan àyájọ́ ó ní ló máa yanjú ìṣòro ẹ̀ ní òkè òkun tó wà.
ẹjọ́ rẹ̀ jẹmọ́rọ̀ kọ́kọ́ ṣe. Kẹ́lòwé ní Yorùbá fún un tó wà bẹ́ẹ̀.
Ah, ẹ ṣe, ẹlòmíì ń bẹ, a sọ fún pé òní ìdí kínní kan, sáàmù wà, lọ ka sáàmù báyìí.
Sáàmù tí Yorùbá bí?
Sáàmù Yorùbá, sáàmù Bíbélì.
Òkè, sáàmù Bíbélì náà.
Gbogbo ẹ̀
Ẹ tó mú Bíbélì mọ́ ti tiwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ fẹ́lòmíì pé lọ ka Psalm 109, gbogbo bá dojú ẹ̀.
Tógun bá dójú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó dójú ọ̀gbagadè.
Tó bá dojú ọ̀gbagadè. Ibì kan bẹ á pè ní Isaiah chapter 50 verse 7 to 11. Béèyàn bá kà láago kan sáà.
Isaiah 50.
Isaiah chapter 50 Verse 7 to 11.
Chapter 50. Verse 7 to 11.
Ta lẹ́lẹ́jọ́ mi kó jẹ́ kájọ fèsì ara wa. Wọ́n ń lò ó, gbogbo bá dojú ẹ̀.
Lóru àbí láàárọ̀ àbí gbẹ̀gbẹ̀ rẹ̀ lè kà.
Òru, 1 to 3. A lè lò láàárọ̀ ká tó jáde, ṣùgbọ́n gbogbo bá tógun tán, a máa ń lò kọ́ọ̀pù omi lásán, a lè fi ṣẹ́gun ọ̀tá.
Kọ́ọ̀pù omi lásán.
Bẹ́ẹ̀ ni mo sọ, omi tẹ́ ẹ̀ mú yẹn, tẹ́ ẹ̀ bá jí láàárọ̀ tó bá fẹ́ lò, ẹ̀ mú kọ́ọ̀pù omi kan. Kọ́ọ̀pù omi, ẹ wò, kọ́ọ̀pù omi ẹ mú lọ́wọ́ báyìí, ẹ ti bù lé tẹ́lẹ̀, ẹ wà ẹ lè fi rágólísì rọ pamọ́ sẹ́yìn. Tẹ́ ẹ bá jí láàárọ̀ yẹn, èèyàn ta tíntín nílẹ̀. Ẹ wà dúró lé lórí báyìí, ẹ wà mú kọ́ọ̀pù omi, omi tẹ́ ẹ bá lè mú tán, ẹ dànù kọ́ọ̀pù, ẹ wà gbé lọ́wọ́ báyìí pé omi làbú mú, omi làbú wẹ̀, ẹnìkan ìbomi sọ̀tà. Gbogbo ẹni tó bá jí tí bá mu omi, tó ń fomi fọṣọ, tó ń fomi wẹ̀, kò gbọdọ̀ bínú èmi Sẹ̀san Adéwùsì.
Ìwọ bí èmi o.
Ẹ dà kọ ara yín sẹ́tẹ́ bá ṣe bẹ́ẹ̀, á wà mú omi yẹn. Ìyá kan wá bí ìlànà, ó lóun ṣe orí bẹ́ẹ̀ ló ń fi wá mi kì í. Ó ló ń ṣiṣẹ́. Akábẹ́ ládùúgbò mi mọ̀ kọ́lé sí náà, wọ́n ní àwọn gbọ́ lórí prógámù, wọ́n nígbà táwọn ti ń ṣe àwọn níyàtọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀ náà ṣe ní kí wọ́n wá ràwé mi fún ni.
Kọ́ọ̀pù lásán.
Omi.
Ká Ká bomi sínú kọ́ọ̀pù láàárọ̀ kùtùkùtù.
Ẹnìkan ìbomi sọ̀tà.
Ká wá ṣàdúrà sí.
Ẹ ta tíntín lẹ̀, ẹ wà dúró lé lórí, ẹ máa pé omi làbú mọ́, omi làbú ẹ̀, ẹnìkan ìbomi sọ̀tà. Gbogbo ẹni ó bá jí tó mu mi, tó ń fomi fọṣọ, tó ń fomi wẹ̀, kò gbọdọ̀ bínú mi. Bọ́ọ̀gà bá fún yín pé ẹ lè lò ẹ pa, àfi tí Mr. Kasimi bá mú mi ló kù lọ́ máa bínú mi tí kò gbọdọ̀ pérì rẹ̀ yẹn tí máa débẹ̀ yóò gbà Bẹ́ẹ̀ ni.
Ní ó fún mi pé yóò yọnu sí mi ni.
Alágbára Yorùbá náà nù.
Alágbára Yorùbá ni.
Bàbá, à ń lọ síwájú náà ni o, àdáyé padà sẹ́yìn o. Ẹni tún béèrè pé ó ní ọ̀rọ̀ ẹ̀yìn ní olóbèso yìí, bẹ́ẹ̀ yóò ṣe lò ẹni èèyàn lè rẹ sínú ọtí.
Bẹ́ẹ̀, a lè rẹ́
Èèyàn lè rẹ sínú minerals kí èèyàn máa mú. Ó dáa fún ìwòsàn tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún ló dáa fún ọmọkùnrin náà.
Ọ̀dà fọkùnrin kó lè ṣe dáadáa.
Lò ẹ tó tí wàá lè
Kó yẹ ṣe mú náà, yóò máa mú gáàsì kan láràárọ̀.
Yóò jẹ́ kára tún le náà.
Yóò jẹ́ kára le.
Ẹ̀yin ewé náà.
Iṣẹ́ tó ń ṣe ju sẹ́mẹ̀wá lọ bí ẹ̀ la lè sọ ẹ̀yìn ní burúkú kò ní ṣẹlẹ̀ sí ìyàn lẹ́yìn lẹ́yìn ló bẹ́ so. Bí wọ́n bá fẹ́ tàn lọ fáwọn òní rójú ráyè tá. Bí wọ́n bá ti tá tẹ́lẹ̀ téèyàn tí mú kíni tó bá mú yọ̀bà tó jáde, yọ̀bà gbẹ̀ jáde ni. Kí lẹ̀ ń fagbára
Bàbá, àwọn alàlàkàlà, èèyàn rí ìran, èèyàn eégún léèyàn, orò ń báyàn fà lójú oorun. Ṣé irú àwọn nǹkan báyìí náà béèyàn bá ń lò, àbí kí lèèyàn lè mọ̀ lò tí tá fi wéèdè off tá jìnnà síyàn?
Ẹ bá ti múrú eléyìí náà tá a pè lẹ́yìn lẹ́yìn ló bẹ́ so, wọ́n bá wá náà, wọn ò ní dọ́dún èèyàn.
Ìṣẹ́gun ọ̀tá pọ́nbélé.
Iṣẹ́ kan bẹ ní ìsọ́ wà nínú ìwé mi tó fẹ́ jáde, Agbára Èèyàn Dúdú apá kẹta. Kódà kéèyàn máa sùn ní hóhò. Béèyàn bá ń sùn hóhò, wọn ó tètè rí ìgbín èyí sàmìtà bá ní wọn rí ìgbín lágbájá yìí, wọn ó tètè rí yàn mú. Ẹ̀rọ faṣọbora téèyàn bá ń sùn.
Èèyàn gbọ́dọ̀ mọ́ bóra, daṣọ bóra, mọ́
Ṣé téèyàn bá wà ń hóhò báyìí, wọ́n rà yíya fọ́tò ẹ̀, wọ́n á gbé lọ sí spiritual world, wọ́n á lọ dí pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ tí gbogbo ẹni tó bá jẹ́ pé máa sábà faṣọ bora, ẹ̀ ràn bàbá wa ń gbà kan aṣọ white.
Wọ́n pa bàbá mi, wọ́n pa kájà báyìí ni.
White.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa fi
Bẹ́ẹ̀ dọ̀la, bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fáwọn èèyàn pé ẹni tí ó bá wọ 70, a kì í sòkú ẹ̀ lóko. Wọ́n ń sòkú 40 years lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ rí òtún wá tí ọkọ ni. Bẹ́ẹ̀ tí ó bá wọ 70, nígbà táwọn wà ní kéke, wọn ò ní sòkú ẹ̀. Àìsábà rókù 60 ní.
Bí òkú ọ̀fọ̀ nígbà náà lọ́hùn.
Nígbà yẹn tó ráwọn èèyàn sábà kú, ẹ wo bí wọn ò sábà kú. Ẹ mo sọ kẹ́nìkan nínú àṣírí oyin pé àwọn oṣù àtàjẹ́ ò ní disturb èèyàn. Tí ẹ bá wá ike ọlọ́mọ rí kan, kó bu oyin sí, kó fi iyọ̀ sebẹ̀ sí, ìka tó gùn yìí, Kọ́ máa fi rò pọ̀, kọ́ máa la láràárọ̀. Wàhálà ìmú fún lọ́wọ́ tiẹ̀, wọn ò ní disturb rẹ̀. Torí ẹ̀ ìfòyín sẹ́nu ká tutọ́, ẹnì kí fi ọ̀sẹ́nu kó pò sí.
Bàbá, torí ìjọba àsìkò àti lóbi ìṣẹ́jú 15 báyìí, àti fẹ́ máa lọ, àti fẹ́ máa lọ ká tó lọ.
Bàbá Olóyin original, Ìyẹ̀sí Ọ̀tà ni mo wà.
Nọ́mbà yín sà?
Fóònù nọ́mbà mi, ẹ kọ́ tẹ ẹ WhatsApp ló dáa jù. Ẹ tẹ +234.
Àwọn tó wà lókè òkun.
Ẹ tó wà lókè òkun, 08054749455. Ìyẹ̀sí Ọ̀tà, lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó Ọ̀tà ni mo wà.
Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí.
08054749455. Mo tún ní nọ́mbà kan, 08108431336, 08108431336. WhatsApp yẹn ló dáa jù, torí bá lè jọba pọ̀ lọ́dọ̀ mi, mi ní lè máa gbé call kí n tó máa down chat. So ẹ bá kú send message WhatsApp, máa pè é padà. Ìwé tuntun ń bọ̀ lọ́nà, African Power Part One lè rí ten wí, part one rí, part two ní, part three, agbára ìdúdú apá kẹta yóò jáde ń parí oṣù.
Ìyá ṣe máa rí nǹkan ọmọkùnrin náà tó lè ṣé wọn wà ń bẹ̀?
Ọ wà ń bẹ̀.
Tá a fi le dáadáa.
Ọ wà ń bẹ̀.
Tó ẹ̀yin tí ẹ̀yin ń darapọ̀ mọ́ àwọn rí pé.
Yàtọ̀ fún yẹn, ẹni tí ọkọ ìbá gbélé, ọ wà ń bẹ̀, àdódùn wà nù ẹ̀. Wàlẹ́.
Tí ó mọ̀ dùn mọ́ mi dáadáa.
Yóò dùn mọ́ bí ọkùnrin wà á lò, ìyàwó ẹ̀ máa gbádùn ẹ̀. Tíyàwó náà lọ bẹ́ẹ̀ lò, ọkọ máa gbádùn ẹ̀.
Wọ́n jọ mọ gbádùn ara wọn.
Wọ́n jọ gbádùn ara. Ṣùgbọ́n tọ́wọ́ bẹ́ẹ̀ lọ kẹrẹ̀ tára àtàbẹ̀ lò fọ́kọ ẹ̀, wọ́n máa pọ̀kọ mi ò wálé láti bí ọ̀sẹ̀ kan nígbà tí ò gbádùn rẹ̀. Ọbẹ̀ tí ẹ̀ bá gbádùn lè máa ń lábọ̀ rẹ̀. Ọbẹ̀ tẹ́ ẹ̀ gbádùn ẹ̀ ní lábọ̀ ẹ̀. Tábàdàpẹ̀ ìyàwó náà pè sọ́yà tí ń pé kò sáyè tó bọ̀ wá kìbọ̀ bí ìgbà igi kan gún lásán ni. Bí igi, bí ìgbà tá a ní igi ń gun, kò gbádùn rẹ̀, so kò ní gbà ń gbogbo ìgbà. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ rí tibí fún rẹ̀ ní ọmọ sọ pé njò láti wá ṣe báyìí o.
Tó yẹ wá káàkiri.
Ẹ sà, kí a bá tó lọ, àwọn kan ní nọ́mbà yín kejì yẹn, wọ́n yóò pè é.
Ó yá, ó yá, Ó yá, wọn bẹ náà, ok.
0810.
081.
08108431336, 08108431336. Ṣàngó Ọ̀tà, ẹ bá ti dé Ṣàngó Ọ̀tà pẹ́ ń lọ Yànàyẹ sí, ẹ̀yànàyẹ sí ilé bàbá Olóyin, márùwá lè gbé, ọ̀kadà lè gbé wa. Apá kẹta African Power yóò jáde ń parí oṣù yìí. Ẹ rí nǹkan bẹ́ẹ̀.
Ẹ ṣeun ẹ tí ẹ wà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.